Ìkórajọpọ̀ ṣẹ̀yẹ ọdún Kérésì, ayẹyẹ ìparí ọdún fáwọn èwe yọrí sábúrú nílùú Ìbàdàn o, pẹ̀lú báwọn ọmọdé tí a kò lè sọ pàtó iye wọn ṣe pàdánù ẹ̀mí wọn níbi ètò náà. Mà ṣe o, gbogbo abiyamọ ayé, a ò mà ní fojú sunkún àwọn ọmọ wa láṣẹ Elédùà. Ìṣẹ̀lẹ̀ aburú kan tó wáyé nílùú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rú Wednesday níbi ètò ayẹyẹ òpin ọdún àwọn ọmọ kékeré, ìyẹn Children's Carnival, tí àwọn àjọ kan ṣagbátẹrù rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà tí a gbọ́, ìsáré gìrìgìrì, ìwárìrì àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi náà. Lákòókò tí dídá gìrìgìrì náà wáyé ní ọ̀pọ̀ àwọn ọmọ kékeré tí wọn kò lọ́jọ́ lórí ti pàdánù ẹ̀mí wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé a kò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ iye àwọn ọmọdé náà tí wọ́n pàdánù ẹ̀mí wọn, a kò lè sọ ní pàtó. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀, àfi k'Elédùà tu ọkàn àwọn mọ̀lẹ́bí tí àwọn ọmọ wọn bá ìṣẹ̀lẹ̀ náà lọ nínú. Gẹ́gẹ́ bí ìròyìn tí iléeṣẹ́ ìròyìn The Punch gbé jáde, wọ́n ní ó tó 30 níye àwọn ọmọdé tó pàdánù ẹ̀mí wọn, nígbà tí àwọn mìíràn sì farapa lákòókò ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà. Nínú àtẹ̀jáde kan tó jẹ́ gbígbé jáde síta lọ́jọ́rú Wednesday, kọmíṣánná fẹ̀tọ́ ìròyìn àti ìlanilọ́yẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ní ètò ayẹyẹ òpin ọdún fáwọn ọmọ kékeré tí ó wáyé níléèwé Basọ̀run Islamic High School nílùú Ìbàdàn jẹ́ ohun tí ó bani nínú jẹ́.
Gbẹ̀yìn olólùfẹ́ kan lórí Jesus TV, information tí mo fẹ́ fún wa, ohun tí ó ń lọ níta táwa náà mọ̀ ni eégún tó jáde ó ti kó láì wò. Ní ìjẹta, Queen Naomi wọ́n fẹ́ ṣe give away fún àwọn èwe, àwọn ọmọ wẹ́wẹ́ ní ọjọ́ Wednesday. Gbogbo wa la rí bí Alhaji Oríyọmí Hamzat bí wọ́n ṣe gbà wọ́n lálejò ní iléeṣẹ́ ìròyìn wọn, iléeṣẹ́ ìròyìn Àgídìgbo, bí wọ́n ṣe gbà wọ́n lálejò tí wọ́n fi ọ̀rọ̀ yẹn síta, tí wọ́n kéde ẹ̀ síta pé wọ́n fẹ́ host àwọn ọmọ 5,000 láti fún wọn ní ẹ̀bùn káwọn náà rí nǹkan fi ṣe ọdún. Mo gbàdúrà lórúkọ Jésù, ayọ̀ wa kò ní dìbànújẹ́. Mo ní àwọn information tí mo fẹ́ fún wa nípa ẹ̀, so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wo fídíò yìí délẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ohun tí à ń rí tó ń dùn wá nínú, a ní padà rí kó máa pa wá lẹ́kùn ní orúkọ Jésù. Níwọ̀nba tó kù díẹ̀ ká gbé ẹsẹ̀ kúrò ní 2024, ká gbé ẹsẹ̀ wọ 2025, lórúkọ Jésù, ogun ìkáwọ́lérí fẹsẹ̀ janlẹ̀, ogun yé ìpàmúgbé ẹgbà mí, ogun ìkárísọ kò ní ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi pátá. Queen Naomi, èròǹgbà wọn ni pé kí wọ́n dùn àwọn èèyàn nínú, ṣùgbọ́n aṣòro ń ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí, adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí. Bóyá àwọn bá ti gbàdúrà dáadáa kán béèrè fún ìtọ́ni ọ̀rọ̀, ká sọ wípé wẹ́ ó yí Ọlọ́run jù wá lọ. Ohun tí mo kàn máa sọ ni pé Queen Naomi, ẹ má ṣera yín léṣe lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run rọ́kàn yín, Ọlọ́run rínú yín. Olóòtítọ́ òdẹ̀ ń kú sípò kà. Ẹ mára le, ẹ ṣọkàn gírí, ẹ ṣọkàn gírí, orúkọ yín ò ní bàjẹ́. Gbogbo ohun tí Sátánì pétepèrò fún yín látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á bà gbogbo ẹ̀jẹ̀, á sọ ìmọ̀ Sátánì dasán, á sọ ìmọ̀ Sátánì dasán. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Gbogbo ẹ̀yin òbí pátá tí ẹ pàdánù ọmọ nínú ìṣẹ̀lẹ̀ yìí, Ọlọ́run á fi mọ́ bẹ́ẹ̀, a ní rírú ẹ̀ mọ́. Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, á rọ̀ yín lójú. A ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á di fún yín, Ọlọ́run á di fún yín lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run á tù yín lára lórúkọ Jésù. Ọlọ́run á tù yín lára. Ṣé ẹ rí ohun tí mo fẹ́ sọ kó tó di pé mo fún yín ní àwọn information Àwọn tó nílò information yẹn, ẹ jọ̀wọ́, ẹ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ bá mi share fídíò yìí kó lè kọ àwọn tó nílò information yẹn. Mo máa release àwọn voice message yẹn, mo máa release ẹ̀ fún yín kẹ́ gbọ́ àwọn voice message yẹn, kẹ́ gbọ́ àwọn voice note yẹn. Mo máa release ẹ̀ fún yín, mo máa release ẹ̀ fún yín kẹ́ gbọ́. Kó tó di pé mo release ẹ̀ fún yín kẹ́ gbọ́, Alhaji Oríyọmí Hamzat tí gbogbo yín sọ wípé, táwọn kan sọ wípé ó wà ní ọgbà ẹ̀wọ̀n tàbí tí wọ́n ń gbé rumors káàkiri ṣẹlẹ̀ látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, Alhaji Oríyọmí Hamzat ó wà ní coma. Gbogbo wa la rí wọn lórí sick bed tí wọ́n wà ní media tí ó ń wà lọ online káàkiri. Òun náà lẹ tún wò yìí, òun náà lẹ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí báyìí sí. Lórí sick bed ní Alhaji Oríyọmí Hamzat wà. Ìṣẹ̀lẹ̀ yẹn jẹ́ ìṣẹ̀lẹ̀ tó mú shock wá sí ara wọn gan, torí according to him, wọ́n ṣe sọ, wọ́n ní bí wọ́n ṣe pè wọ́n, boxer ló wà ń di wọn bóyá àti singlet tí wọ́n fi sáré lọ síbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tí wàhálà yẹn dẹ̀ pọ̀jù fún wọn gan. Bọ́n ṣe ń gbé àwọn ọmọ tí wọ́n faint, bẹ́ẹ̀ làwọn èèyàn tún ṣe kí ni wọn kíá níṣẹ́ kí wọ́n support, kí wọ́n kún wọn lọ́wọ́, kí àwọn èèyàn adjust, kọ́ caution lára wọn. Irọ́, ẹ̀bùn tí wọ́n fẹ́ gbà yẹn ló wà lójú wọn. So gbogbo wàhálà yẹn ó affect Alhaji Oríyọmí. So hospital ni wọ́n wà báyìí. Kọ́lọ́run kó dẹ̀mí wọn sí, kọ́lọ́run kó dòòlà ẹ̀mí wọn, kọ́lọ́run má yẹ kí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, kọ́lọ́run má yẹ kí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Ẹ gbọ́ voice note Alhaji Oríyọmí Hamzat kó tó di pé mo padà wá láti wá fún wa ní information tí mo fẹ́ fún wa. Ó yẹ gbọ́ voice note.
Kékeré wọ́n pè àwọn àgbàlagbà lọ wá. Ìyá arúgbó kan bẹ́ẹ̀ nígbà tí mo gbé dìde tí mo ní, "Màmá, ọmọ yín dà?" Ó lóun ọmọ ọmọ wa.
Ah.
Arúgbó, kí ni ẹ wá ṣe ń bì? Ó lóun ọ̀rọ̀ Oríyọmí yóò fẹ́ fojú kun Oríyọmí ni. Ilẹ̀ fi wá bí ètò tí wọ́n pè fún ẹ ṣe làgídìgbò màmá, torí Ọlọ́run, ẹ ṣe làgídìgbò. Àwọn àgbàlagbà yẹn náà dẹ̀ ń ṣubú. Tí wọ́n bá ti ṣubú báyìí, àwọn ọmọ kékeré ó fẹsẹ̀ kọ́ wọn, ọmọ kékeré ó ṣubú. Ẹlòmíì náà, màmá ṣẹ̀wọ̀n pé yóò fọ́ nìsín pé nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, a bá àwọn ọmọ oṣù 2, oṣù 4, ọmọ ọdún 1 níbì kan tí wọ́n kó wọn sí, wọn tó seven. Àríyá wọn, àwa la ṣẹ̀ṣẹ̀ kó wọn tá a ṣẹ̀ ń wáyà wọn káàkiri.
Owó mi jábọ́ ṣá.
Níbo ni níbo ẹwọ? Ẹlòmíì kígbe pé ẹ abẹ́ gọ́tà ni o, abẹ́ gọ́tà, abẹ́ gọ́tà. Àwa ń wá àwọn ìyá ọmọ kiri. Ẹlẹ́nìkan wá bá mi, "Aláàjì, mò ń wọ́ ọmọ mi ọlọ́mọ ọdún mélòó?" Ọlọ́mọ oṣù 2. Ah, ẹnìkan ló ń wá baby ọ̀sẹ̀ 3, baby ọ̀sẹ̀ 3, ọmọ oṣù 2. Bó o lọ ẹ ṣe ṣe tí kò sí lọ́wọ́ yín ni, tí bó o lẹ ṣe gbé nígbà tí èsì kò lè rìn fúnra rẹ̀ tẹ́ ẹ fi rí.
Ah, Jésù.
Bó ṣe jẹ́ nìyẹn o.
It is well.
Wọn nífẹ̀ẹ́ ara wọn. Ìkan tó bá rí pé tó ṣubú wájú rẹ̀, èèyàn kan ṣubú, wàá try láti gbé dìde, kí ẹ ṣe pé wọn náà ó tún máa tẹ̀ mọ́lẹ̀.
Ok, ẹ ṣe. Ẹ voice note yẹn lẹ ti gbọ́ yẹn. Ẹ gbọ́ ohun tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ. Kí ló ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ná? Kí ni problem wa? Ṣé ká sọ pé poverty náà ló wá pọ̀ tó bẹ́ẹ̀ ni? Ló mú wá dẹ́dẹ́dẹ́dẹ́ bí ìgbà pé èèyàn wà nínú odò tó wá múyàn láti sàlẹ̀, láti kókó ẹsẹ̀ títí dé kó tiẹ̀ ń ṣe ọrùn gan, tó múyàn pátápátá. Ṣé poverty náà ló wá pọ̀ débẹ̀ ni tó jẹ́ pé àti ẹ̀wá ná ní ẹ̀mí ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ah ah, kí ló dé àti ẹ̀ kíá? Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń rí ìṣẹ̀lẹ̀ iná tó máa bú látàrí táǹkà epo tó ṣubú lulẹ̀, tí iná dẹ̀ máa ṣe kíni, tó máa ṣẹ́yọ lójijì, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa ṣòfò. Àwọn tó máa jóná mọ́nu mọ́tò á jóná mọ́nu mọ́tò, àwọn tó máa jóná nírinṣẹ̀ wọ́n á jóná nírinṣẹ̀, àwọn tó máa jóná nínú ilé, àwọn tó máa jóná nínú ilé ìtajà wọ́n á jóná. Gbogbo wọn yẹn, ó yẹ kó kọ́ wa lọ́gbọ́n o, ó yẹ ká kẹ́kọ̀ọ́ o. Síbẹ̀síbẹ̀ náà, gbogbo àwa tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú wọn, gbogbo àwa tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú wa, tí a ò bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, tí a bá tún rí táǹkà epo tó tún ṣubú lọ́la, Tí epo tún dànù nínú ẹ̀, àá tún tẹ́rí sí i, àá wọnú ẹ̀ bí ìgbà pé a wà nínú odò, àá tún máa gbọ́n epo. Ṣé ìṣẹ́ náà ló pọ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ pé àti ẹ̀ná ní ẹ̀mí wa? Ah ah. Ẹgbọ́n nǹkan tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ, wọ́n ní pé event yẹn, program yẹn gangan, wọ́n ní bóyá aago 10 ni wọ́n fi sí, àbí bóyá aago 10 àbí aago 12 ni wọ́n fi sí. Wọ́n dẹ̀ ti fún àwọn ọlọ́pàá ní information pé kí wọ́n wá láti aago 8, kan wá kán ṣe kí ni, kí wọ́n resume duty for security purpose. Àwọn èèyàn ti débẹ̀ láti to 5. Àwọn èèyàn ti dé venue yẹn láti to 5. Wọ́n ti dé venue yẹn láti to 5. Kí ló dé? Kí ló dé? Nítorí poverty, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ sùn mọ́jú. Kí lẹ fẹ́ gbà pátápátá ẹ̀? Bóyá kẹ́ gba pálí Indomie méjì, mẹ́ta, mẹ́rin, bóyá kẹ́ gba dìríkà rice mẹ́jọ, bóyá kẹ́ gba pack drinks bíi mélòó kan. Tó bá dẹ̀ lówó nínú, bóyá kẹ́ gba bóyá 5,000 àbí 10,000. Tẹ́ ẹ̀dẹ̀ wá ná ní ẹ̀mí yín, ṣé gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣó tú ẹ̀mí yín? Tẹ́kàn expose ara yín sí danger nígbà tí ẹni tó host, tí host tó expect 5,000 children, tí ó pé èèyàn tó wà ní venue yìí gan ti ṣe kí ni, ó ti lé ní 10,000, ó ti lé ní 20,000. Ohun tó the funny part of it ni pé, àbí kí n sọ pé the worst part of it ni pé, àwọn èwe gan tí ẹni tó host gan, tí host gan, àwọn èwe tó expect, àwọn èwe gan kọ́ ló tó wá wà ńbẹ̀. Àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà, according to Alhaji Oríyọmí Hamzat, bí wọ́n ṣe sọ, àwọn àgbàlagbà nínú ìṣẹ̀lẹ̀ yẹn, ní spot yẹn, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, Alhaji Oríyọmí Hamzat sọ wípé òun àwọn gbé ìyá kan dìde, àwọn gbé ìyá kan dìde tó ṣubú láàrin ọ̀pọ̀ èrò. Ìyá àgbàlagbà ni. Nígbà wọn ń béèrè lọ́wọ́ ìyá yẹn pé, "Ìyá, ọmọ tẹ́ gbé wá dà? Ọmọ yín dà?" Ìyá sọ pé òun nìkan lòun wà, òun ò gbọ́mọ wá. Ah ah. But àwọn èwe, àwọn ọmọdé ni wọ́n expect. Kí lẹ́yìn wá ṣe? Ìgbà tí ìyá máa wí àtàmọ́ àtàmọ́, ó ní òun ò rí Oríyọmí rí, òun ò tí ì fojú kan Alhaji Oríyọmí rí, òun ò tí ì fojú kan wọ́n rí, pé òun fẹ́ dá wọn mọ̀, òun fẹ́ fojú kan wọ́n. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Báwo ló ṣe jọra wọn? Ṣé ẹ mọ Àgídìgbò? Ẹ mọ ọ́fíìsì Oríyọmí Hamzat nìbàdàn kẹlọba kó wá jẹ́ pé ibẹ̀ yẹn lẹ wá sí? Ìbá jẹ́ pé wọ́n ti tẹ̀yìn pa, ẹ̀mí ti bọ́ síbẹ̀. Ẹ bá lọ máa dá Oríyọmí Hamzat, ẹ bá lọ máa dá mọ̀ lọ́rùn, ẹ bá lọ máa wá fèsì ẹ̀ káàkiri lọ́rùn. Ah, kí ló ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà? Mentality wa, ṣé poverty mentality ló ń dà wá láàmú ni? Nínú ìṣẹ̀lẹ̀ yẹn, ẹgbọ́n ohun tí Alhaji Oríyọmí Hamzat sọ. Wọ́n ní pé àwọn rí ọmọ oṣù 2 nílẹ̀ ńlẹ̀, ọmọ oṣù 2, wọn ò rí òbí ẹ̀, wọn ò rí ẹni tó ní. Ọmọ oṣù 2, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì o. Nínú ìṣẹ̀lẹ̀ yẹn, nínú gutter, ọmọ oṣù 2, nítorí pa fẹ́ gba rice, afẹ́ nítorí àtẹnujẹ, ojú kòkòrò wọ bíà. Ṣé poverty náà ló wá pọ̀ jù, ló wá pọ̀ tó bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí ni? Ká má tí gbọ́ pé wọ́n fẹ́ pín nǹkan ọ̀fẹ́ níbì kan báyìí, àkọ́kẹ́mi wá bọ́ sí i, àkọ́ká para wa, á bẹ̀ sí máa tira wa, àtẹ̀wá ní dára wa, à ní dára wa mọ̀mọ́, à ní dára wa mọ̀mọ́. O tẹ̀ ní wò pé lágbájá yìí ọ̀rẹ́ mi ni, lágbájá yìí mi ò mọ̀ rí, ṣùgbọ́n èèyàn bíi tèmi náà ni. Bí bá lè tẹ́ pa, kí n tẹ́ pa, bí bá lè kú, kó kú, nítorí pé ó fẹ́ gba nǹkan ọ̀fẹ́. Greediness. Adé ń pariwo ìjọba, ìjọba, wa gan àṣánú ara wa, àláàánú ara wa. Ẹ kí ni ọmọ oṣù 2 ń wá níbi tí èrò púpọ̀ wà yẹn, débi pé wọ́n wá rí ọmọ oṣù 2 nínú gutter tí ò lólúwa? Ah, ẹ̀rù wá bà mí lórílẹ̀‐èdè yìí o. Mo rántí ọdún kan, ọdún wo ni ọdún yẹn? Ó ti lọ bí ọdún bíi 4 sìn, ó ti lọ bí ọdún 4. Ọ̀rẹ́ mi tó jẹ́ gbàjọ wà ládùúgbò, obìnrin ni. Woman yìí, ata ló máa ń lọ, iṣẹ́ ẹ̀rọ ló ń ṣe, ó máa ń lọ ta ni, tó dẹ̀ ń ta àwọn èròjà ọbẹ̀, ata bẹ́ẹ̀ yẹn, àlùbọ́sà, rice, ohun nǹkan oúnjẹ, foodstuff, ó ń ṣe fóòsìn. Mo wá ń challenge ẹ̀ lọ́jọ́ kan wípé, "Ah, Ìwọ yìí tó bá gbọ́ pé wọ́n ń ṣe sàárà níbí báyìí, wọ́n ń pín nǹkan bí wọ́n ń pín oúnjẹ níbí báyìí, wọ́n ń pín ẹran tútù níbí báyìí, wọ́n ń pín gbá níbí báyìí, wọ́n ń ṣe give away níbí báyìí, ìwọ ni kọ́ tó ṣẹ́jú pé wọ́n ti rí ẹ ń bẹ̀, kọ́ tó ṣẹ́jú pé wọ́n ti rí ẹ ń bẹ̀. Ó tiẹ̀ kíà fún ògo ẹ, kọ́ má tiẹ̀ fi ògo ẹ ṣe pàṣípààrọ̀ nǹkan tó fẹ́ gbà. Ó tiẹ̀ kíà àìsìkí ẹ, kọ́ má fi oúnjẹ tó fẹ́ gbà lọ́wọ́, kọ́ má fi gba àìsìkí lọ́wọ́ ẹ. Ẹ gbọ́ ohun tó fi dá mi lóhùn ni. Ó ní ìgbà tí wọ́n gba àìsìkí ọ̀hún gan kọ́, kí ló dà fóun? Nígbà tí wọ́n tiẹ̀ gba ògo òun gan, sóun gan rí lónìí? Kọ́kúfẹ̀ kan gba ògo, kan gba àìsìkí ọ̀hún, kóun gba oúnjẹ, kóun jẹun. Ẹ̀yin náà ẹ wo irú ìrònú bẹ́ẹ̀ yẹn, ẹ wo irú ìrònú bẹ́ẹ̀ yẹn. Ṣé poverty mentality ṣé ah, ó mà ṣe o. Kí ló ń dà wá láàmú lórílẹ̀‐èdè yìí? A nífẹ̀ẹ́ ara wa. Ẹni tó fẹ́ fún wa ní give away, ẹni tó fẹ́ fún wa ní ẹ̀bùn wípé ká fi nǹkan ṣọdún, ká rí nǹkan fi ṣọdún, ẹni yẹn ń plan nǹkan tó dáa fún wa. Ẹ èròǹgbà ayaba Naomi, Queen Naomi, ní pé kóun ṣe kí ni, kóun tu ọ̀pọ̀lọpọ̀ ìdílé lára. But ẹ̀yin gangan fún wa, yín gangan tí wọ́n fẹ́ ràn lọ́wọ́, tó fẹ́ ṣàánú fún gan, ẹ̀ ṣàánú fún ara yín. Ẹ̀yin gan ẹ̀ ṣàánú fún ara yín. Eléyìí tẹ́ bá fi ṣàánú fún ara yín, ṣe lẹ̀ ń dájú ara yín. Ẹ̀ àláàánú ara wa lórílẹ̀‐èdè yìí nítorí nǹkan tá a fẹ́ jẹ. Ó mà ṣe o. Ẹ jẹ́ á dẹ́kun gbogbo àwọn ìwà wọ̀nyí, ẹ jẹ́ á dẹ́kun ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Fún àǹfààní ẹ̀yin òbí tẹ́ ṣe ń wá ọmọ yín, tẹ́ ẹ̀ mọ ibi tọ́mọ yín wà, ìjọba Governor Ṣèyí Mákindé, àwọn hospital tí wọ́n recommend pé kí wọ́n gbé àwọn ọmọ tí wọ́n wà ní àwọn victim yẹn, gbogbo àwọn ọmọ kéékèèké wọn yẹn, gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn tó affect, àwọn hospital tí wọ́n recommend pé kí wọ́n gbé wọn lọ, àwọn hospital yẹn, ẹ máa gbọ́. Màá release voice note yẹn sì kẹ́ gbọ́ àwọn orúkọ hospital yẹn so that kẹ́ note ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wọ́ ọmọ yín, tẹ́ ẹ̀ tí ì rí ọmọ yín, kẹ́ lọ check àwọn hospital yẹn pẹ̀lú ìdánimọ̀, pẹ̀lú àmì ìdánimọ̀ pé ọmọ mi lélẹ́yìí, ọmọ mi lélẹ́yìí. Information tí ó wà fún yín nìyẹn. So ẹ bá mi pín fídíò yẹn, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ. A ní dààmú, a ní rí wàhálà. So ẹ wá gbọ́ voice note yẹn báyìí, ẹ wá gbọ́ ìròyìn tí mo gbọ́ ní Drive TV ni mo ti gbọ́ voice note yẹn, tí mo ní pé ẹ jẹ́ kí n extend ẹ̀ náà látòrí channel mi sí àwọn èèyàn so that àwọn tó bá tí gbọ́ information yẹn tẹ́lẹ̀, wọ́n á lè gbọ́, wọ́n á lè mọ ibi tí wọ́n máa wá àwọn ọmọ wọn sí. Ó yá, ẹ gbọ́ information yẹn.
Oyèládé jẹ́ kó di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ìgbésẹ̀ akin ní kánmọ́nkóbó lẹ́yìn tí ìròyìn ìṣẹ̀lẹ̀ láburú náà lu ìgboro kan. Kọmíṣánná náà ní àwọn olùfarakásá ti jẹ́ gbígbé lọ sọ́gbà ilé ìwòsàn lágbègbè ìlú Ìbàdàn fún ìtọ́jú. Nígbà tó ń mọrírì, ó ní ìjọba kò lọ́wọ́ nínú ètò náà, bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ètò ìlera kò rán ẹnìkankan láti pèsè àwọn ohun ìdẹ̀rùn fún ètò ayẹyẹ òpin ọdún fáwọn ọmọdé. Kọmíṣánná ní àwọn sì ń dúró de èsì ìwádìí ìfimúfínlẹ̀ ìròyìn látọ̀dọ̀ kọmíṣánná ọlọ́pàá láti mọ pàtó iye àwọn ọmọ kékeré tó bá ìṣẹ̀lẹ̀ láburú náà lọ. Ó wáá rọ gbogbo àwọn òbí àti alágbàtọ́ tí wọn kò bá rí ọmọ wọn kí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ yẹ àwọn ọgbà ilé ìwòsàn wò nílùú Ìbàdàn, níbi tí wọ́n gbé àwọn ọmọ kékeré tó fara káásá náà lọ fún ìtọ́jú tó péye pẹ̀lú àmì ìdánimọ̀ ní àwọn ilé ìwòsàn bíi Partners Hospital Basọ̀run, Western Hospital Basọ̀run, Ring Road State Hospital, Molly Specialist Hospital àti ọgbà ilé ìwòsàn College iléèwé gíga Fásitì Ìbàdàn. Ní orúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó bá àwọn mọ̀lẹ́bí tí àwọn ọmọ wọn fara káásá nínú ìṣẹ̀lẹ̀ láburú náà kẹ́dùn, tó sì rọ àwọn aráàlú láti ṣe sùúrù gẹ́gẹ́ bí ìròyìn gbogbo nípa ìṣẹ̀lẹ̀ náà ti ń jẹ́ gbígbé jáde, tí ìjọba sì ti ń ṣètò àtìlẹ́yìn fáwọn olùfarakásá tí wọ́n fara káásá nínú ìṣẹ̀lẹ̀ náà. Ẹ ṣé púpọ̀ fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Ọdún ayọ̀ la ó ṣe o lọ́lá Elédùà.
Ẹ ṣe ẹ information yẹn nìyẹn. So fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ tí rí ọmọ yín, tẹ̀ ń wá ọmọ yín, ibi pé ilé ìwòsàn wo ni wọ́n gbé lọ, ẹ Governor Ṣèyí Mákindé, wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀, wọ́n sa ipá láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn. So àwọn hospital tí wọ́n recommend nìyẹn. So ẹ lọ wo àwọn hospital wọ̀nyẹn kí ẹ dẹ̀ mú àmì ìdánimọ̀ dání, ẹ yóò dára fún wa. So lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ẹ níwọ̀nba tó kù kí ọdún yìí kó parí, a ò ní fi ìbànújẹ́, a ò ní fi parí ọdún yìí o. Ayọ̀ àtàláfíà la ó fi parí ẹ̀.
Èmi ni Evangelist Daniel Taiwo Ọlọ́fiṣàwò, aka Only Jesus. Àlàáfíà ní fún yín.